Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa. Ọmọ yín Dókítà Agogo Àṣà náà ni Ọláyọrí Àlàó tí bàbá rẹ̀ ń jọ́ Lálẹ́kan, agogo àṣà nínú ayé, agogo ìgbàlà nínú ìjọ jìngbìnì ọ̀rọ̀ bí àti àkún arúpata orin bí ẹni rúgbà ọṣẹ. Èmi á máa pé mi ò ní bá àyàn jà láyé mi nítorí ẹ̀sìn. Ó dijọ́ tí n bá mẹ̀sìn tọ́lọ́run ọba mi sìn kí n tó fi ẹ̀sìn kan lẹ̀ lọ́ máa báyàn jà fẹ́sìn kan. Kàkà bẹ́ẹ̀, màá máa ṣe èyí tí mo bá torí ó yí Ọlọ́run ọba mi kó tó dá mi sílẹ̀ Yorùbá. Ṣẹ́rí, mo tọrọ gáfárà lọ́wọ́ gbogbo Mùsùlùmí, Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe tí wọ́n máa wo fídíò yìí. Tí n bá fi tọmọdé sọ, ẹ̀yin bá mi fi tí àgbà gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ohun tí ò yé àwọn ènìyàn ni wípé ẹ̀sìn yàtọ̀ sófin o. Òfin wà lọ́tọ̀, ẹ̀sìn wà lọ́tọ̀. Ìdí tí wọ́n fi ń bú ẹ̀sìn Mùsùlùmí lásìkò tá a wà yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n gba òfin ilẹ̀ Lárúbáwá mọ́ ẹ̀sìn ilẹ̀ Lárúbáwá tí wọ́n gbà. Ẹni iṣẹ́ àwò àpẹẹrẹ rèé. Ṣé ẹ mọ̀ pé a ní àwọn òyìnbó tí wọ́n wá sí ilẹ̀ Yorùbá tí wọ́n wá kọ́fá? Wọ́n á kọ́fá, wọ́n á máa kífá. Àìmọye àwọn òyìnbó tá a ti rí lórí ẹ̀rọ ayélujára. Èmi, àwọn ẹ̀gbọ́n tèmi tí wọ́n tiẹ̀ ń ṣe babaláwo, àìmọye àwọn òyìnbó tí wọ́n ń wá sọ́dọ̀ wọn tí mo ti rí, tí a ti fojú kan ojú báyìí tí wọ́n ń kífá lẹ́nu. Ṣùgbọ́n ṣé ìyẹn ní kí àwọn òyìnbó yẹn dé ìlú wọn kí wọ́n lọ rúfin? Ṣọ́ tó bẹ́ẹ̀ kí wọ́n rúfin tí wọ́n là á lẹ̀ nílùú wọn? Kán nítorí àwọn tí àwọn kọ́fá lọ́wọ́ ẹ̀ nílẹ̀ Yorùbá o, nǹkan báyìí ni wọ́n ń ṣe o, àwọn náà gbọ́dọ̀ ṣe. Ṣé wọ́n tó bẹ́ẹ̀? Ẹ wo irú bàbá kan tí wọ́n ń ṣe wáàsí tí wọ́n ní ẹni tó bá jẹ́ Mùsùlùmí tó bá ń ṣe bricklayer, tó bá lọ bá wọn kọ́ ṣọ́ọ̀ṣì àbó bá lọ bá wọn kọ́ ilé awo àbí nǹkan kan, ó máa wọná. Tó bá wá jẹ́ pé kò sí Mùsùlùmí tó fẹ́ gbéṣẹ́ fún, ṣé kó lọ jalè ni? Púpọ̀ ẹ̀yin àáfàá yìí kẹ̀dẹ̀ rèé. Púpọ̀ yín ló jẹ́ pé àṣírí Yorùbá lẹ̀ ń lò. Àṣírí Yorùbá lẹ̀ ń lò, ẹ̀ jẹ́wọ́ ni. Àwọn bí agbeni ń gbére pàdé olókun má gbére pàdé olókun mọ́, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà má gbére pàdé ọlọ́ṣà mọ́. Èmi Ọláyọrí Ọlálékan ni kó máa gbé wá fún. Àwọn bíi há ní ṣàríyá ná, ejìrìn ní ṣàríyá àti tọmọdé tàgbà ní ṣàríyá egúngún. Àwọn àṣírí tẹ̀ ń lò nìyẹn tẹ̀ fi ń gádà wọn náà tù, ẹ̀yin náà dẹ̀ mọ̀. Púpọ̀ nínú àwọn nǹkan tí àwọn MS bàbá tí wọ́n fi ń tákù àwọn Mùsùlùmí tó ń ká wọn lára ń sìn yìí yẹn, òfin ilẹ̀ Lárúbáwá tí wọ́n mú kokoko ni. Ìjà yìí àwọn Mùsùlùmí ló ti ń jàbọ̀, bí wọ́n rẹ́lẹ́bọ wọn á bú wọn. Mo gbọ́ tàn eégún kan tí wọ́n ní wọ́n ń ṣọdún eégún, wọ́n dẹ̀ gbọ́ tí wọ́n ń pèrún Allahu Akbar, eégún yẹn dẹ̀ ní wá pé wọ́n dẹ̀ rọra kọjá níwájú mọ́ṣáláṣí wọ́ọ́rọ́wọ́. Wọ́n ní àwọn tí wọ́n ń kírun kọ́ làwọn bẹ̀rù o, wípé Ọlọ́run ọba tí wọ́n ń kírun sí òun làwọn bẹ̀rù, làwọn fún lọ́wọ́. Tí wọ́n dẹ̀ kọjá, wọ́n bá tí wọ́n lọ wọ́ọ́rọ́wọ́ kí wọ́n má bàa lè distract wọn nínú ìrun tí wọ́n ń kí. Ṣé ìyẹn ní kí àdúrà àwọn oníṣẹ̀ṣe yẹn má gbà? Ṣé a lè pè yẹn ní ìfọmọnìyàn ṣe? Ẹ lè ṣe ẹ̀sìn yín láì rú òfin ilẹ̀ Yorùbá. Nísìnyí èrè àsàlátù lẹ tún mú sọ́wọ́. Ẹ pé ó lọ kọrin ṣọ́ọ̀ṣì, ó lọ ṣe kinní kan, ó lọ ṣe gbá kan, àwo kan. Òfin ilẹ̀ Lárúbáwá ẹ fi lẹ̀ sílẹ̀ Lárúbáwá kẹ́ ẹ sẹ̀sìn wọn. Bàbá wa kan wà ní Abẹ́òkúta kọ́ ló ń fọ̀run kẹ́ wọn. Bàbá wa Ṣéhù Ṣẹ̀yẹ. Látijọ́ tí mo ti ń gbọ́ ìtàn bàbá yẹn, mi ò gbọ́ aburú pẹ̀lú bàbá yẹn rí. Ẹni tó wà wọ́n títí tí wọ́n fi kú, dírẹ́fà tó wà wọ́n, Kìrìsìtẹ́nì ni. Ẹ wo bàbá wa Yasataru bí wọ́n ṣe lókìkí tó, báwọn MS bàbá ṣe ń gbé fídíò tó, mi ò rí kán gbé fídíò àwọn bàbá yẹn kán fi tákù ẹ̀sìn Mùsùlùmí, nítorí gbogbo ohun tí wọ́n ń sọ ló ń mórí pé bàbá Sàdẹ́là nígbà ayé wọn, bàbá Sàdẹ́là tí wọ́n dá ìjọ GAC lẹ̀, Gospel Apostolic Church ni mò ń sọ, GAC, tí wọ́n bá ń ṣe ìwàásù ńgbà yẹn ní OGTV, àwọn Mùsùlùmí wọ́n á máa gbọ́ ìwàásù wọn. Ẹ lè ṣe dáadáa o, ẹ lè ṣe dáadáa o. Mi ò wá láti bú dúdú o, mi ò wá láti bú funfun o. Ẹ má ṣì mí gbọ́ o, ẹ má pè mo dájọ́, mi ò dáràn orin o. Dókítà Agogo Àṣà ni. Ẹ ṣé, ire o.